The current xenophobic attacks in South Africa have affected the transport industry in surrounding countries.
500, South Africa 500.
South kini?
500, South Africa.
People across the continent are refusing to get to any mode of transport that is going to South Africa. Even when taxi drivers were giving big discounts of up to 90% off in prices to travel to South Africa, passengers were refusing to get into any mode of transport.
Xenophobia.
South Africa.
Ó yẹ sọ́sà Ṣàkóso apá olùkúlùkù láàjọ ojú rẹ̀ jẹ́ olórí burúkú ni òní.
South Africa 500.
South Africa. Ah, ẹ̀ ní kú rẹ̀.
South Africa kọ yín lórí burúkú. South Africa, my brother.
Ẹ ti yẹ wèrè o. Ẹ jẹ́ kòtò yìí ₦500 ẹ ìjọ pẹ̀lú ẹ̀. Ẹ pààyàn dáadáa.
Olórí burúkú ẹni wá fún àwòfò.
Ìyẹn Yàrá dẹ̀.
ẹni bọ́ọ̀mù wọn. Get out.
Ọ̀rọ̀ ajé ti bàjẹ́.
Ah, South Africa, àwọn èèyàn lè lọ sá.